Rọ́jú o. Ìdádì kòrò tó wọlé láì kanlẹ̀kùn. Coronavirus ó wá dorin táyé ń kọ. COVID-19 ló wá gbalu ìgboro. Ó sorí ọgbọ́n kodò, ó sọlọ́gbọ́n dópin. Ó ṣalágbára dọ̀lẹ́ tí kò rí nǹkan ṣe. Àsóhun tó tún lè kápá ẹ̀dá sí wa yàtọ̀ sí ikú. Àwọn orílẹ̀-èdè tá mọ̀ bí alágbára, níbi táwọn olórí wa ti ń gbàwòsàn, agbára wọn kò ṣe náà ṣá gíjogíjo. A ó má ṣe o, Ọlọ́run ọ̀run ló lágbára. Ìmọ́tótó ni wọ́n ló borí àrùn mọ́lẹ̀, ọyẹ́ tí ń borí ooru. Ká fọwọ́, ká fọjú, ká lo sanitizer. Tọ́pọ̀ ó kà sí tẹ́lẹ̀, ó ti wá di dandan. Kòró fi tipá wọṣọ ìmọ́tótó fún wa. Onílégbélé oko nílẹ̀kùn tilẹ̀kùn. Ká má bọ̀wọ́ mọ́ o, ká má lè sún mọ́ra wa. Ìsìn nílé ìjọsìn ó ti wá dé èèwọ̀. Ilé ìwé pẹ̀lú ọjà ó di títì pa nítorí ogun kòró. Lágbájá ló ṣe é, àwọn tọ̀hún ló ṣe é. Kinní kan ló fà á tí gbogbo wa ń kígbe. Wàhálà ò lè wọ̀lú kan lọ́rùn máa mọ̀ sí. Èyí la mú gbogbo ayé gbà ó. Ọlọ́run ọ̀run ló lágbára. Gbogbo àyànfẹ́ ẹ̀rọjú òdì ẹ̀ lókun. Àmì bíbọ́ Jésù lèyí kí ẹ rántí. Káwọn wúńdíá tó ti sùn jí lójú oorun. Kí gbogbo wa pátákà lọ tẹ́rù wádìí. Jésù fẹ̀rẹ̀ dé tán. Lákòótán, gbogbo ẹ̀yin tọ́lọ́run fún nípa láti ṣèrànlọ́wọ́ o fọ́mọ ẹnì kejì fún ìgbélé èkóró. Ẹ jọ̀wọ́, ẹ ṣe láì dúró dèjọba. Gbogbo ẹ̀yin tẹ́tọ̀ mẹ̀kúnnù wà lọ́wọ́ yín, tẹkọ̀ tẹ́ ó fún wa o. Ọlọ́run wá ṣe ìdájọ́ àfẹ̀yìn pẹ́ràn. Àwọn tẹ́ bá nípa láti ṣèrànwọ́ fún o, ẹ jọ̀wọ́ ẹ ṣèrànwọ́ fún wọn. Ẹ jọ̀wọ́ ẹ ṣèrànwọ́ fún wọn.